Ni Ọ̀yọ́ ni.
Kéré o, gbogbo ọmọ Ọ̀yọ́ Aláàfin lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, ẹ wá gbọ́rọ̀ yayọ̀ tí mo mú wá fún yín. Ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ Aláàfin nílé lóko àti lẹ́yìn odi lábẹ́ ààrẹ wa káàbàtà, ààrẹ Yekin Almaru, àti igbákejì wọn Alhaji Kazeem Ìṣọ̀lá Babalábìjan. Àwọn olórí ń kéde fún yín pé àjọ̀dún ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ nílé lóko àti lẹ́yìn odi yóò wáyé ní ọjọ́ kẹta léyà, láti máa fi àsìkò náà ṣe láti bàbá wa tó pa ipò dà, ikú bàbá yèyé Adéyẹmí kẹta, ọ̀run rere bàbá. Lára àwọn ètò tí ó wáyé lọ́jọ́ náà ni orin ìbílẹ̀, ewì, ìjálá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí ẹ̀bùn ọlọ́kọ̀ọ̀jọ̀kan sì wà nílẹ̀ fún gbogbo wa láti máa fi ṣèbàjẹ́ bí ètò bá ṣe ń lọ. Kí n tó já yín tán, aṣọ gbẹ́jọdá ń bẹ́lẹ̀ fún gbogbo wa tá a jọ wọ̀ ká lè bẹ́gbẹ́ pé ẹ ní yọlẹ́gbẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ wá gbọ́ fọ́nfàní ẹ̀yin tí ẹ mọ̀, aṣọ wa ò sí láàrin ọjà Àkẹsẹ́ o. Lọ́dún ẹni tá a ti ní kẹ́ ẹ lọ rà nìkan ní kẹ́ ẹ ti lọ kó aṣọ wa ní kẹ̀tíkẹ̀tí. Tó o bá ti ń raṣọ láàmú fún ọ ní káàdì tó fi wọlé lọ́jọ́ náà. Tó o bá ti rà níbi tá a ti ní kó o rà á, káàdì yóò ní tẹ̀ ọ́ lọ́wọ́ o. O sì lè má láǹfààní láti wọlé síbi ètò. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí àti forúkọsílẹ̀ fún ìwọ tó fẹ́ ṣeré ìdárayá, ìwọ tó fẹ́ kéwì àbò fẹ́ sun ìjálá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tàbí ìwọ tó fẹ́ ra aṣọ ẹgbẹ́jọdá yìí, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08069625722. Lẹ́ẹ̀kan sí, 08069625722.
Mini stadium tí ń bẹ lójúde Àrẹ̀mọ ìbẹ̀lẹ̀ tó ti wáyé yóò dùn, yóò tún lárinrin gbẹ́gbọ́n tó kà sí.
Ààrẹ gbé ọmọ Ọ̀yọ́ nílé lóko àti lókè òkun, ààrẹ Almaroof lóní ká kéde fún gbogbo yín wípé ọdún ọdún yìí ó dùn, yóò lárinrin. Yọ ni mí, Ọ̀yọ́ nìran mi, Ọ̀yọ́ ni bàbá tó bí mi lọ́mọ. Ẹ̀já péjú pésẹ̀ kájọ ṣe é.
Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ ni mí, ọmọ Aláàfin òye.
Nígbà tí mi ní fọwọ́ sí júwèé lé bàbá mi, mo kí gbogbo ẹ̀yin èèyàn lénìí, akújọ́ mẹ́ta. Ọ̀pọ̀lọpọ̀ tó bá rí péèjì yìí wá wò pé ó tójọ́ mẹ́ta. Bẹ́ẹ̀ ni, ẹ rántí pé nígbà tá à ń ṣe Yorùbá Nation, àwọn Facebook ò jẹ́ kí viewers wa lọ. Mi ì lérò pé wọ́n ti ṣí náà bọ́tẹ́ péèjì tí mo ti ní over 42,000, mi ì fẹ́ kó lọ bẹ́ẹ̀. Ẹ wá ràn mí lọ́wọ́, tẹ bá ti wọlé, ẹ bá mi share. Lára Adé mo rí yín, Prince Agoro, òótọ́ ni Adéníran, ẹ bá mi share. Tẹ bá ti bá mi share, tẹ́yìn bá ń wò, èèyàn á pé méjì mẹ́ta. Ẹ bá mi share. Ẹ jẹ́ kémi náà sáré share àkíní yẹn lórí péjì mi ń bì fún àwọn èèyàn. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ọ̀rọ̀ tó lè ran gbogbo wa lọ́wọ́ ni. Ẹ jẹ́ n pé bẹ́ẹ̀. Ẹ àmọ́ nǹkan tèmi bá sọ lénìí, I'm talking from experience. Ẹ rí i pé mo ní travelling abroad àti ìtàn díẹ̀ nípa Ọ̀yọ́. Ẹ ní sùúrù. Okay. Mo kí yín, mo kí onílé, mo kí àlejò, mo kí ará oko, mo kára lé, mo kí aráàlú, mo kí gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùn ìlú, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nílùú òyìnbó, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ńlé. Ọlọ́run àkúkú jẹ́ ká rí tajé ṣe. Ṣèbéni ní ọjọ́ Jímọ̀, ọjọ́ Jímọ̀ àwa Yorùbá, ẹ jẹ́ n pé bẹ́ẹ̀ pé àwa Mùsùlùmí a máa ní Jímọ̀ olóyin. Bẹ́ẹ̀ ni. Ṣé rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lénìí? Ẹ gbé àpótí kí ẹ farabalẹ̀ gbọ́ níwọ̀nba ṣókí tá à ní pẹ́. Ẹ rí i pé torí ẹ̀ ní mo ṣe lùlù, àmọ́ mo fẹ́ fi dá yín lójú pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wọ bí pátá ni mo rí, kò sẹ́ni tí mi rí. Ṣe rí kí àwọn èèyàn lè understand ọ̀rọ̀ yẹn, ká lè máa change system wa. Mi ì ní fi bẹ́ẹ̀ dárúkọ púpọ̀, ẹ má bínú. Travelling abroad pẹ̀lú experience tèmi, ààrẹ Almaroof, ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹkẹrẹ májẹ, ọmọ Àtìbà, ọmọ àjòwú yọkọ lẹ́nu tọ̀tọ̀ níkan àjìfà, ọmọ ajílà lẹ́ẹ̀ṣọ́, ọmọ ajífọjọ́ gbogbo dára bí egbin, ìdómògùn ni mí akínlàjà, èpò tí pọmọ yẹ tó tó torí ọmọ lọ́mọ, èpò tí ò lọ́kọ kọ̀ tí ò lọ́kọ fẹ́ tó mú kínkín tẹ́ ẹ gbàyà lọ́wọ́ aláya. Ọmọládé ńládé ńládé Aláàfin Òkúkúládé adé aládìkún la gbà fún ọ̀run bàbá ńlá bàbá mi ẹni ẹ̀rí ẹbí. Ọ̀yọ́ ló ní kárìn kó yẹ̀yàn, Ọ̀yọ́ ló ní kárìn ká sánpá. Bẹ́ẹ̀ ni, Ọ̀yọ́ ló rẹwà jù láwùjọ. Travelling abroad, topic méjì tí mo ní nìyẹn. Tá a bá wá rẹ́ni tó fẹ́ pè wọlé tá a bá ń sọ ètò yìí, ẹ pè sórí WhatsApp mi, +1 202 855 1748 plus. Ẹ bá mi share o, torí àwọn tó máa fẹ́ máa ba kíní ìjẹ́ máa wà lábẹ́. +1 202 855 1748, ìyẹn tí mo bá ti sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin brọ́dà mi, Ẹ̀yin tẹ́ ń sáré ìlú òyìnbó, àwa tá à ń sáré kó lè dáa, àwa tá à ń sáré ìlú òyìnbó, àwa tá a fẹ́ lọ ìlú òyìnbó, ẹ tẹ́tí, ẹ la etí yín méjèèjì kẹ́ gbọ́ mi. Ẹ má wò wá mi o. Ọ̀rọ̀ ẹnu mi tẹ́ ẹ bá wá gbọ́ tán, mú èyí tó bá wù ẹ́ lò láàrin ọ̀rọ̀ yẹn. Mo ti fẹ́ sọ̀rọ̀ láti last week, but àwọn jíìnù mi ò ní kí n sọ̀rọ̀. Ẹ bá mi ṣí ẹ̀bẹ̀ ṣe wọlé, mo rí gbogbo yín, kò sẹ́ni tí mi rí o, but ẹ má bínú, mi ò ní dárúkọ nítorí mo fẹ́ kí kinní go viral. Ìwọ tó o bá fẹ́ travel lọ sí ìlú òyìnbó, wá la etí ẹ kò gbọ́ mi. Ó pín sí igba láti gbéra sọ pé mò ń lọ sí ìlú òyìnbó. Ìwọ tó o fẹ́ lọ hustle nílùú òyìnbó pé kó padà wálé, ọ̀tọ̀. Ìwọ tó fẹ́ lọ ìlú òyìnbó tó fẹ́ lọ kíyàn, ọ̀tọ̀. Ìwọ tó fẹ́ lọ gbé ìlú òyìnbó for life pé kò kàn máa wálé lọ́dọọdún, ọ̀tọ̀. Ṣé mo pa àwọn kan wà, wọ́n fẹ́ hustle, wọ́n fẹ́ lá make owó kan padà wá ni. The number again is +1 202 855 1748 ní àgòrò. +1. Tẹ́ bá fẹ́ pe Amẹ́ríkà, ẹ fi sórí WhatsApp yín. Tẹ́ bá pè mí direct náà, ó máa wọlé o. Nọ́mbà Amẹ́ríkà ni, bẹ́ẹ̀ báyìí lè code ẹ̀ látọ̀dọ̀ yín: +1 202 855, then 1 1740, 7 4 àtẹ́jọ. Ẹ ṣe rí, tá a bá fẹ́ wá sí ìlú òyìnbó, wà láìtàláì, ìlú òyìnbó níbi tó jẹ́ pé tó o bá dé, gbogbo game ilé ayé ẹ̀ máa change. Ìlú òyìnbó níbi tó o bá dé tó lérò pé o máa lówó, o lè má wàá lówó. Bẹ́ẹ̀ ni, ìlú òyìnbó níbi tó o bá dé tó yẹ pé ìlú tó ń sọ ẹrú di ọmọ ni, ìlú tó dẹ̀ ń sọ ọmọ di wèrè ni, ìlú tó jẹ́ yí pé kò sí tó o bá débẹ̀ wàá fi tọrọ, ìlú tó jẹ́ pé tó o bá tún dí àwọn ibì kan wàá ṣépè. Ẹ bá mi ṣí àkíní yìí, kò ń ṣe fẹ́mi nìkan o, fún wọn tí ìlú òyìnbó bá wù wá ni. Alákọ̀ọ́kọ́ ọ̀rọ̀ tí máa kọ́kọ́ sọ, tó bá fẹ́ wá ìlú òyìnbó, mo fi Ọlọ́run àti ẹlẹ́dàá ẹ̀bẹ̀, ìlú òyìnbó dá láti wá. Anybody tó bá sọ fẹ́ pé kó má wá ìlú òyìnbó, gbé ṣépè ni. Ah, Abi Ajayi, mo ní tàbá ṣètò tán lè máa pè o. Ok, +202, +202 855 1748, 202 855 1748 fún ètò tá a fẹ́ ṣe yìí. Ìwọ tó bá wá ní business, àbò fẹ́ sọ̀rọ̀, àbò fẹ́ ká sọ̀rọ̀ nípa bí ilẹ̀ Yorùbá ṣe máa da, o fẹ́ polówó ọjà ẹ, o ní nǹkan kan tó important, pè mí sórí aago náà. Tó bá ti wá ń bọ̀ nílùú òyìnbó, mi ní repeat number ẹ̀ mọ́, ẹ má bínú. Tó bá ti ń bọ̀ nílùú òyìnbó, nǹkan méjì sí mẹ́ta ló máa rò. Ẹ jẹ́ n kọ́kọ́ fi tèmi ṣe sample. Ìwọ tó bá ń bọ̀ ní Amẹ́ríkà, tó ń lọ sí London, tó ń lọ sí Italy, tó ń lọ sí Germany, jọ, mo fi Ọlọ́run bẹ́ẹ̀, tí o ò bá níwèé láti lé, ro dáadáa kó tó máa bọ̀ o. Èmi ò ní sọ pé kéèyàn má wà. Tó o bá ní ìwé tó o máa fi ṣiṣẹ́ láti lé, ro dáadáa kó tó wá lóyìnbó. Wàá níwèé o, wàá padà ní àmọ́. Ah, brother mi, fine. Ṣẹ́tún rí ẹlẹ́ẹ̀kejì náà? Fine. Ẹ tún wọ́wọ́ abẹ́ mi, fine. Ẹni tó bá yé lọ́kùnrin, fine. Lóbìnrin náà, fine. Fẹ́ni tó bá gbọ́n ni. Màá wá tú gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan fún yín, torí mo rí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọn understand travelling abroad. What we call travelling abroad, if you want to travel, ẹ mọ̀ pé mo máa ń sọ, mo ní wọn ń mú late comer ìlú òyìnbó. Ìwọ tó bá débẹ̀ lénìí, mo fi Ọlọ́run búra, ẹlòmíì máa dé ìlú òyìnbó lénìí, ìtẹ̀yàn tí ń ṣe ní 20 ọdún, láàrin ọdún 2 ẹlòmíì àríṣe easily. Kò ń ṣe pé ó ń yíwèé o, kò ń ṣe pé ó ń fagbáná o, kò ń ṣe pé ó ń ṣodu o. Ẹlòmíì ti wà ń bẹ̀ tí ò níwèé ṣiṣẹ́. Ìwọ dé, bóyá sister ẹ ló file fún ẹ, ọkọ ẹ ló file fún ẹ, ìyàwó ẹ ló file fún ẹ, bàbá ẹ ló file fún ẹ.
Ìyá ẹ ló file fún ẹ tó o fi wọlé, o ní chance láti bá èmi ààrẹ Almaroof dọ́gba tó bá ti níwèé. Gbogbo ẹnu ni mo fi sọ. Ìtorí ẹ̀ ni tẹ bá wo ìlú òyìnbó yìí, àrífín pọ̀ ìlú òyìnbó gan. Ẹni tó bẹ́ẹ̀ sọ̀rọ̀ nílé ní Nàìjíríà á bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹni àwọn bì. Ìmí àti sọ fẹ́ pé tó bá pè mí lórúkọ, màá pè wọ́n náà lórúkọ. Kí lẹ mọ̀ tó fà? Dọ́là pọ̀, dọ́là pọ̀ ló fà. Ẹ bá mi ṣe èrò ọ̀tọ̀ yẹ ẹjọ́ torí Ọlọ́run, ẹ bá mi ṣètò yìí kọ́ ṣe ẹ̀ káwọn èèyàn lè gbọ́ ni. Ìlú òyìnbó fa àrífín, ó fa ẹ̀tẹ́ gan. Tó bá wá ń bọ̀, tí ò bá rí gbogbo ohun tí mo dárúkọ yẹn file fún ẹ wá sílùú òyìnbó, my brother, roko tó ṣe é, ó ti kọ́ ilé two building story, ó wá ta ilé ẹ, ó ta ọ̀nà ẹ, ó kóyàwó àtọmọ, ó wá ń bọ̀ ń lo òyìnbó. Brother mi, game máa change tó bá débí. Alákọ̀ọ́kọ́ jẹ́ máa sọ fún yín pẹ̀lú experience táwa ti ní, gbogbo yín lẹ mọ̀ pé ààrẹ Almaroof, èmi ò ní parọ́. Mo kó nú àwọn tó ń ṣe show tó ń gbowó. Ó máa ń wù mí lásìkò tó yẹ pé tí bá ti free, ẹ jẹ́ ń bá àwọn ọmọ ìyá mi sọ̀rọ̀. Ọmọ Yorùbá lèmi, Ọ̀yọ́ náà ti bí mi, tápá ti tán mi, Ọ̀yọ́ ni. Tó bá ti wá ń bọ̀ nílùú òyìnbó, tí o bá rí ẹni tó sọ fún ẹ pé ó ń bọ̀ nílùú òyìnbó láì níwèé, ah, brother mi, má lọ ta ilé ẹ o. Ó better kó kúkú fi ilé yẹn list ọdún 5, kó list out, kó gbà wo. Èmi kọ́ yín ni bọ̀, tó bá wù ẹ́ kó gbọ́, tó bá wù ẹ́ kó má gbà. Mo ní sábò oríṣiríṣi èèyàn, ó ń bọ̀ nílùú òyìnbó, ó fẹ́ wá visit, ó lè visit ló pè fún wọn pé ó ń bọ̀ wá visit. Wọ́n fún ọmọ mẹ́ta, ìyàwó àtòwọn amárààrún, wọ́n fún wọn visa, wọ́n dẹ̀ ń bọ̀ fún visiting. Ẹ wá gbé six luggage, ẹ ń gbé bọ̀, ẹ dẹ̀ fẹ́ visit fún 2 weeks. Gbogbo ọ̀nà tọmọ Yorùbá máa fi ń kó bára wọn, Ìgbò, Haúsá tá máa fi ń kó bára wa, àṣírí ẹ̀ ni mò ń tú fún yín yìí. Immigration America ò ní sọ pé kó má sọ̀rọ̀. Mò ń enlighten ẹni tí kò mọ̀ ni. Ó wá dé port of entry, ó ti ta lé, ìyàwó ti ta ṣọ́ọ̀bù ẹ̀, ọkọ ti tún mú ọ́fíìsì ẹ̀ tó ní, ó ti fi rent. Eléyìí ò ṣe wọ́n ní dẹ̀ ṣe táwa mọ̀ ni. Pẹ̀lú gbogbo ilé tó ti tà àtowó tó ti ṣẹ́ sí dọ́là àti àwọn nǹkan tó ti rà dání, ṣe fẹ́ gbọ́? Wọn ò jẹ́ kán forúkọ wọn ò dé Amẹ́ríkà. Wọ́n dé Amẹ́ríkà, wọ́n gbóòórùn security nìkan, wọ́n gbóòórùn plane, but wọn ò ní authorization láti step out from that place. Ṣe fẹ́ gbọ́ yín, sister mi? Wọ́n dá wọn padà láti bẹ̀. Ọlọ́run ló ní pé kó jẹ́ pé owó tọkọ ṣẹ́, ó kó dọ́là ẹ̀ dání sí ẹ̀tì náà, ó ṣe bẹ̀rẹ̀ ní square one ni. My brothers and sisters, ẹ̀yin daughter and son, if you are coming to United States, America, London, bí ibi tẹ́ ẹ bá ń lọ, tí ẹ bá tí ì ní ìwé tó jẹ́ ìwé ìgbélùú, ẹ má ta lẹ́yìn mi ní kẹ́ má wá o. Ẹ má padà níwèé bọ̀ tójú yín, ikùn ọmú ọ̀tún yín á fò sí òsì. Ọ̀pọ̀lọpọ̀ ò nígbàgbọ́ tí aráàlú òyìnbó mi bá ní à bàbá alágbájá ẹ, brother mi, ẹ má ta lé yín o, torí tó o bá padà débì, ìwọ tó ń tún sùn máa ń ṣàn orí couch mi bíi ló máa kọ́kọ́ sùn. Gbogbo ẹnu mo fi sọ, orí ibi tó máa kọ́kọ́ sùn rèé. Tó bá ti ń ní mí lára jù, máa ní kó lọ wáṣẹ́, kó lọ wálé. Tí bá bẹ wáṣẹ́, tó bá sùn tó pọ̀ jù nínú ilé mi, ẹni pé eléyìí yẹ kí n sọ pé fact ni ọ̀rọ̀ yìí. Tó bá pẹ́ jù ní oṣù 3 sí 6, aráàlú òyìnbó máa sọ pé kó wá solution sí rẹ, otherwise wàá bẹ̀rù ẹ̀ ń bodè. Gbogbo ẹnu ni mo fi sọ. Kó tó di pé aráàlú òyìnbó lè gbà ẹ́ lé kó lo oṣù 6 àtọdún kan, ó ní ibi tẹ́ ti wá o. Tó bá gbà ẹ́ lé fún oṣù 3, ó ní bẹ́ẹ̀ ṣe táàtì kó tó lè fi ẹ́ sílé. Èmi tẹ́ ń wò yìí, mo ti gba èèyàn tí mi ò tiẹ̀ mọ̀ wọ́n rí. Ọmọkùnrin ìkànnì wọn ti di òkú ọ̀run lẹ́nìí. Ó ní, "Almaroof, ẹ wá gbé mi, ẹ wá gbé mi." Báwo yín ò tiẹ̀ mọ̀rọ̀ sọ? Train station tó wà ní Rhode Island Avenue, àwọn tó bá ń gbé lamẹ́ríkà, Washington mọ̀. "Ẹ wá gbé mi." Mo ní, "Wá gbé fún kínni?" Ó ní ẹ̀kọ́ ló fún un láago, òun ṣẹ̀dí láti ìlú òyìnbó.
Àtàlẹ́ àná lòun ti wà nù òtútù. Mo ní mo gbé, mi ò dẹ̀ mọ́ rí. Ọmọ Oǹdó ni. Èmi ò wò pé kò ṣe ọmọ Ìbàdàn, mi ò wò pé kò ṣe ọmọ Ọ̀yọ́ State, but mo ti gbọ́ èdè abínibí. Mo bá ran ọmọkùnrin náà lọ́wọ́, mo gba mi ṣe ràn án lọ́wọ́ tán, ó wà nù ilé mi. Nígbà náà èmi kò tí ì lójú ọdún 3 lọ́n lu òyìnbó, mi ì tí ì lójú 3 years lọ. Ilé tí mo kọ́kọ́ rent láyé mi lẹ́yìn ilé sister mi tí mo ti lò almost 4 to 5 months. Ìgbà tẹ́mi náà máa gbalẹ̀, ilé tí mo kọ́kọ́ rent láyé mi, ilé ẹni yàrá kan dẹ̀ ni. Èmi náà dẹ̀ mo mọ́ wá láti ilé. Ó ní láti jẹ́ pé mo ní kó máa sùn sí orí couch ló ń sùn, orí three seater mi ló ń sùn lọ́dún náà lọ. Mo wáṣẹ́ fún. Ìgbà tí mo wáṣẹ́ fún, ó ń gbowó oṣù. Ìgbà tó yá, kẹ́ máa wo system nǹkan tó ń lọ o. Ọ̀rẹ́ mi yìí, ẹgbẹ́jọ ni wá, torí ọmọ yíyà kan náà ni wá, mo kàn fi month jù lọ ni. Ìgbà tó yá, mo ní, à, ọ̀rẹ́ mi, ìwọ náà máa ṣe nǹkan báyìí, máa ṣe nǹkan báyìí nílé. Ó yarí. To cut the story short, kò gbọ́rọ̀ sí mi lẹ́nu. Ó make a move ẹ̀, ó make a move on the wrong spot. Ibi tí mo ní kó máa lọ ṣiṣẹ́, mo tún wá advice ẹ̀ pé múra dáadáa, ó bá wà ń lu yìí ní bó tiẹ̀ jẹ́ pé àná ò tí ì lùjọ ọdún bíi 3 lọ o. Nítorí wa ti rí lọ́dún 3 yẹn, àwa náà lè, èmi náà ka sára ni. Ọ̀rẹ́ mi ò gbọ́. Àfìgbà tọ́rẹ́ mi padà rí ṣe kíni, ó padà rí kúwe níbi tó ti lọ ṣiṣẹ́ pẹ̀lú tútù. Tó bá ń bọ̀ ń lu òyìnbó, tó o bá ní ẹni tó máa gbà ẹ́ sílé, kẹ́ ẹ sọ̀rọ̀ kò jọmọ́ bí èpè bí àdúrà ní kẹ́ fi bára yín pò. Ṣé kò ń ṣe pé tí n bá dọ̀hún tán, tí n bá pè ẹ́, aago mi máa lọ sí voice mail? Wọ́n láwọn ará England máa ń sábà ṣe, England nìkan kọ́, àwọn ará Amẹ́ríkà náà ṣe. I promise heaven and earth fún ẹ lórí aago. Tó o bá ti dé ìlú òyìnbó, tó o ti dé airport báyìí, ìjọ yẹn ó lè pa aago ẹ̀ fún 3 days, o ò ní gbúrú ẹ̀ mọ́. Àwọn aráàlú òyìnbó ló ní ọ̀rẹ́ tẹ́ ẹ jọ ń ṣe tó dán mọ́nàmọ́ná, tẹ́ ẹ bá dé ìlú òyìnbó, ẹ máa padà já o. Ẹ lọ kọ́lẹ̀ gbogbo àwọn kan tẹ́ máa kọ́lẹ̀ ni mo sọ fún yín. When you come into state, I mean, when you come into abroad, that is exactly what you need. Bọ̀ǹkọ́ alákọ̀ọ́kọ́, mo advice yín ní ọkùnrin lóbìnrin, ẹ má ever ta ilé yín tí ò bá ṣe yí pé ò ń gbé green card bọ̀. Tó bá ń gbé green card bọ̀, o lè ta ilé ẹ ìyẹn tó bá wù ẹ́, torí kò sẹ́ni tó máa ràn ẹ́ lọ́wọ́ pé kò fún òun owó visa. Nobody will help you. Làwàgbà. Ìjọ tí bá máa sọ story of my life láti bí ọmọ 16 years mi, èyí náà mọ̀ wípé tí Ọlọ́run bá gbéyàn sókè, Ọlọ́run mọ̀ mọ̀ fàyàn sókè ni. Kì í ṣe pé bóyá ẹni ẹ̀dá kan wà. Mo lè kó 20 million fún ẹ pé kí n fi help ẹ, tọ́lọ̀ ò bá rán mi sí, owó yẹn pàbó ló máa já sí. Nǹkan ẹyọ kan tí mo mọ̀ tó dá mi lójú ni pé, please and please, ẹ wo, mo rawọ́ ẹ̀bẹ̀ ni, brother mi, tó bá ti mọ̀ wípé kò sí ìwé fún ẹ tó o máa fi ṣiṣẹ́ nílùú òyìnbó, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ má dámọ̀ràn pé o fẹ́ ta lé ẹ. You can come to ìlú òyìnbó, o lè lọ sí Saudi, o lè lọ sí Germany, o lè wá sí America, o lè wá Canada, o lè wá London, o lè lọ sí Egypt, o lè lọ sí anywhere tó bá ti kúrò ní African country pé kó wá make owó. But brother mi, guess what? Ó máa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Start afresh. I will tell you a little bit story about me. Lọ́dún náà tí mo dé ìlú òyìnbó, ẹ jẹ́ ń pera mi ní ọmọ onílé ọlọ́nà. I grow up myself. Àdúrà ìyá mi ló gbà lórí mi, mo dìde fúnra mi ni. Ẹ gbọ́ mi yẹn sọ, àdúrà ìyá mi ló gbà lórí mi. Mi ò dẹ̀ ṣe kí ni, mi ò mi ìka apá bọ́nú gẹ́gẹ́ bí ọmọ kékeré. Tí mo ṣe jáde secondary school báyìí ni mo ti fò gbàrà. Èmi náà ti bẹ̀rẹ̀ sí ní struggle, mo ń struggle, mo ń struggle, mo ń struggle. Ṣe é fẹ́ gbọ́? Àti wà lóyìnbó kọ́ ni wàhálà, bíi pé tó o bá ní ìwé tó o fẹ́ fi wá sí ìlú òyìnbó. Ìgbà tẹ́mi ààrẹ Almaroof ń bọ̀, kí n tó kúrò lé, mọ́tò oríṣi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ní ní ọdún náà lọ́hùn. Mo ta mọ́tò mi kan 60,000, mo ta dáńfò kan 70,000, mo ta káà kan 40,000. Kẹ́ lè mọ bí yìí ṣe rí gbà yẹn. Ẹ bá mi ṣe ètò yìí.
Ó nídìí kó fẹ́ràn mi, ò nídìí kó love mi kó tó ṣe ẹ̀. Kó bí tí ẹ fẹ́ mọ̀ bó mọ̀ mí rí àbí mo jẹ́ ọ̀tá ẹ. Kò ṣí ẹ kó lè help ẹni tó máa wà lẹ́gbẹ̀ẹ́. Ṣí àkíní yẹn kó lè help ẹni tó ń bọ̀ lọ́la. Jẹ́ káwọn ọ̀rẹ́ bí ara rí pé lọ gbọ́ nǹkan tí ààrẹ Almaroof sọ. Gbogbo ẹ lè má correct, I'm here to be corrected. Pick nínú ẹ̀ kó wá ro 2 plus 2 mọ́ra wọn. Tó bá bọ́ lu òyìnbó, brother mi, tó bá ta mọ́tò ẹ̀, ó sì dáa. Tó bá ti kọ́lé sórí, má ta. Tó bá dẹ̀ ń bọ̀ lu òyìnbó, tó bá mú ọmọ ẹ̀ bọ̀, tó bá yẹ kó o gbéwèé dání, please don't try to come with your wife and your daughter or your son. Let me say your children. Jẹ́ play bẹ́ẹ̀ pa ọmọ yín. Ìdí rèé, tó bá tún wá gbéwèé dání, tó wá ń kó ọmọ bọ̀, tó bá kọ́ ọmọ wa, ó máa tẹ́ sí. Gbogbo ẹnu ni mo fi sọ. If I'm talking, I'm talking from experience. Sherifa kò ṣe dandan, but if I'm talking, I'm talking from experience. A brother of mine tó ti ń gbèlú ìtìpẹ́, ó sọ fún mi ní, ó ní, "Àbúrò, ó gbéwèé wọlé ni, ìwọ ń gbéwèé bọ̀ ni, tó bá dán òun máa ríṣẹ́, o ò ní ṣẹ̀ṣẹ̀ gan. Kódà àwọn tó ń dé sọ́dọ̀ wọn gan, wọ́n á tún jí sòrò ẹ̀ toró possible kó jẹ́ pé àwọn tó ń lọ bá ti wà ń lo ìbò wọn níwèé." Ó sọ bẹ́ẹ̀, which is àwọn tẹ́mi ń bọ̀ àbá wọn wà òkè làwọn gbà. Ó ní, "Má kó ọmọ lọ o, ìwọ nìkan ni kò dá lọ." Mo rẹ́gbọ́n mi yẹn bí ìkà, mo rí ẹ̀gbọ́n mi yẹn bí enemy of progress. Fact ni mo ń sọ yìí. Àwọn tó jábúrò mi, àwọn tó jẹ́gbọ́n mi tí mo ń sọ yìí, wọ́n lè wo kíní létà tó tẹ bá ṣe àárín jìnnà. Mo rẹ́gbọ́n mi yẹn bí ìkà, bí ẹni tí ò fẹ́re fún mi. Mo rẹ́gbọ́n mi yẹn pé òun náà ti wà l'Amẹ́ríkà, kò fẹ́ kémi náà wá. Bí mo ṣe ń rí bó ṣe rí nínú mi, ó ní mo ṣe sọ síta yẹn. Èèyàn kan tó wá pè mí, ó ní, "Almaroof, má mú ọmọ lọ o." Ṣé mo pé ìtẹ́ tó jẹ́ ẹ̀gbọ́n mi advice mi, mo listen sí. Mo á finally listen sí ti ọ̀rẹ́ mi kan, kò travel rí o, bó ó sọ experience táwọn kan ti rí. Èmi mo bá mú, mo bá fọ́ kọ́ Angelina mi, alọ́mọkọ mi, ìfara ajia, làbájọ kán sọ́nà. Ìgbà kẹta kán sọ́nà lóòótọ́, mo rí i pé Ọlọ́run yọ̀ ya mi pé mi ká ọmọ wá. Ọlọ́run ló mọ ibi tá a bá sùn bọ̀. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, mo lówó lọ́wọ́, mo ṣẹ́ owó dọ́là tó wà lọ́wọ́ mi, mo sì lè gbélé oṣù 6. Ìgbà tí mo tún land ní New York, mo tún dé sọ́wọ́ àbúrò mi kan, Akeem ló jẹ́ Abímbówó Kúrè. Ó tún fún mi ní ìgbà tó olókọ́kọ́ gbé wa jẹ all you can eat. Mo ti sọ̀rọ̀ yìí tipẹ́. Ó tún fún mi ní $100. Owó yẹn níyì gan lọ́dún náà lọ́hùn, 20 something years ago. Ẹ̀yin èèyàn ṣe ń tẹ̀lé mi? Tó bá wá dé, ẹ bá mi ṣe, ẹ má wò lásán. Tó bá wá dé ìlú òyìnbó, àwọn tó lọ ń bá ń lé, tó bá jọ gbéwèé wá, alákọ̀ọ́kọ́, kọ́kọ́ ronú pé báwo lẹ ṣe máa bá mi ríṣẹ́. Má dẹpọ̀n délẹ̀ o, má dòbò délẹ̀ o, má ranjú mọ́ ìyàwó ẹni tó wá bá o, má dẹ̀ ranjú mọ́ ọkọ ẹni tó wá bá, torí mentality Nàìjíríà tí ọ̀pọ̀lọpọ̀ wa máa ń gbé wá, tá a bá ti gbé débì, ibẹ̀ náà ti máa tán ta síyàwó oníyàwó. Tíyàwó ẹni tó bá wá bá ṣojú sí ẹ, tó o bá fẹnu kó jábìn, ò ní pẹ́, ò lè mérè gan kó ń lù yìí. Ọ̀rọ̀ ọjọ́ mi ni. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, whenever, anytime, any day tẹ bá ń travel lọ sílùú òyìnbó, please, ẹ má ṣe kíni, ẹ má ta ilé yín tí ẹ bá gbé ìwé dání. When I'm talking about gbé ìwé dání, ẹ jẹ́ n sọ tiwa ń bì tí mo wà. Tí o bá ní green card díẹ̀ láti Èkó àbátọ̀yọ́ àbí anywhere, ìwọ tó bá jọmọ Yorùbá àbí Ìgbò tó bá gbọ́ Yorùbá, Haúsá àbí tó bá gbọ́ Yorùbá, tí o bá ti ní ìwé tó jẹ́ tó sọ pé tó bá délé ni o lè wá iṣẹ́ fúnra ara ẹ. My brother and sister, má try pé kí ni o fẹ́ jókòó nínú ilé wọn, o fẹ́ máa sùn, o fẹ́ máa jẹun. Ó ní aráàlú òyìnbó lára. Iná títàn lẹ́wà ẹ̀, ó ní aráàlú òyìnbó lára. Rọ́ọ̀nù omi wọn, ó ní aráàlú òyìnbó lára. Máa wo TV 24/7, ò ṣiṣẹ́.
Òun dẹ̀ lọ ṣiṣẹ́. Tó bá dé, ohun yìí náà, oúnjẹ tó sè, wọ́n máa máa block kitchen, wọ́n máa máa jẹun fàlà. Ẹlòmíì dẹ̀ kúndùn kóòkì, ó lè rí kóòkì kó jápòrò ìgbòrò. My sister ni kò ní sọ fún ẹ o, ó ti ń kà fún ẹ, a máa bẹ pálí gbogbo àwọn nǹkan tó ti ń ṣe yẹn. Soríjọ́ tó bá máa gbaná ojú ẹ, á dàbẹ pé kò bọ́ta fúnra rẹ̀ ni. Tó bá tún wá ṣàánú ẹ jù, á sọ̀rọ̀ fún ẹ. Tí ò bá ṣàánú ẹ, á mọ̀ọ́mọ̀ tán ẹ jáde. Wọ́n lè tán ẹ jáde ọ̀ kò kàn jáde lọ́bì kan. Tó bá máa dé, ó máa bẹ̀rù ẹ̀ ń ta ni wọ́n fi ṣe ká o. Èṣù ìlú òyìnbó ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ó take grace Ọlọ́run kó tó rí aráàlú òyìnbó kan tí ò ń léyàn jáde. Tó o bá hùwà burúkú, wọ́n máa lé ẹ jáde. Àwa gbé lọ́dọ̀ èèyàn, èèyàn gbé lọ́dọ̀ mi, kò ń ṣe ní, kò ń ṣèjì, kò ń ṣẹ̀ta. Kódà ìmọye ẹni tó yẹ pé èèyàn ṣoore fún gan wà látàláì wọn àkábàámọ̀ pa ṣoore, torí mo inú mi dùn pé mo ṣoore fún yàn tó náà dẹ̀ wá sílùú òyìnbó, kò gbéwèé wá, àmọ́ lọ́n ń ṣèwé fún bó ṣe rí. Ó ti wá lu òyìnbó, kò kúkú ṣe pé mi mo bá gba fíṣẹ̀. Ó ti wá lu òyìnbó rí. Ìlú tó dé sí, mo fẹ́ fi àṣírí bò wọ́n fi àjẹ́ ń bẹ̀. Alájà mi bá rí ní Nàìjíríà kó ti padà. Ah, ah. Àbúrò, kí ló ṣẹlẹ̀? Ó ti wà lé ní, ó lóun ti wà lé. Kí ló ń ṣe lé? Ah, àwọn tó ń dé sí lọ́dọ̀ wọ́n máa treat òun pàkà. Mo bá pè é, ṣé visa ẹ̀ sì dá? Ó ní visa òun dá. Ó yá, má bọ̀ ọmọọba. Iṣẹ́ wo ló ń ṣe? Iṣẹ́ mẹ̀kó ni. Ó yá, má bọ̀. Ṣóṣì lówó tó bá fi ra ticket? Olówó wà lọ́wọ́ òun. Ó yá, má bọ̀. Brother mi tẹ ọkọ̀ létí. Ìgbà tó náà máa fi lọ ọdún 5 pẹ̀lú ògùn Ọlọ́run, ó máa ti gba green card ẹ̀. Ó struggle ara ẹ̀. Ẹni tí mò ń sọ yóò ń sọ ọmọdé. Ó struggle ara ẹ̀ láti lọ ṣe kíni, láti lọ jà fúnrí ara ẹ̀ ni. Nígbà tó gbé bí tó di stage kan náà bọ́ta, òun náà wá dolórí ara ẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ̀ ń sùn. Mo tún tẹnu mọ́, tẹ bá bọ́ ń lu òyìnbó, tẹ́ ẹ̀ bá níwèé, ẹ má ta lé tọ̀nà yín. Tó o bá wá níwèé, tó o bá débí, kò ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ́ tó o fẹ́ bá gbé. Bóyá o ti bẹ́ẹ̀ wá aṣẹ́ kan tó ti ń ṣiṣẹ́, o ti ń mú díẹ̀díẹ̀ wọlé, o wá wò sùn pé, "Ah, sister mi ni, brother mi ni." Kò sí nǹkan tó jọ ń lu òyìnbó. Sister náà lọ jókòó lọ faṣẹ́, bóyá nọ́ọ̀sì ni, bóyá sìkì ló ń ṣe, bóyá pólísì ni, bóyá car wash ló ti ń ṣiṣẹ́, bóyá company kan ló ti ń ṣiṣẹ́, bóyá ibìkan ló ti ń ṣiṣẹ́. Òun náà lọ ṣe wàhálà ni o. Ó ṣe wàhálà débi pé ó mọ nǹkan tí orí tiẹ̀ náà yàn fẹ́lẹ́ dá ẹ̀. The only thing tó máa ṣe ni pé help wọn. Ẹ má wò pé lágbájá wà ń lo òyìnbó nítorí ó lówó lọ́wọ́, èmi náà fẹ́ lówó. Kò ṣe gbogbo ẹni tó wà lóyìnbó ló ń lówó o. Ẹ jẹ́ n tún kéèyàn fún yín bẹ́ẹ̀. Kò dẹ́ ń ṣe gbogbo ẹni tó dé ìlú òyìnbó ló lọ́lá, ló kọ́lé mọ́lé o. Kò ń ṣe gbogbo ẹni tó gbé ìlú òyìnbó ló ralẹ̀ mọ́lẹ̀ o. Ẹni tí Ọlọ́run bá ṣàánú fún, ó nìkan ló ṣe gbogbo nǹkan tí mò ń sọ yìí. Ẹni tí Ọlọ́run ò bá ṣàánú fún, ìyà tí ó tí àwọn táwọn èèyàn míì jẹ ní ilé, àwọn ìpọ̀lọpọ̀ ń jẹ nílẹ̀ Amẹ́ríkà yìí náà. Tó o bá wá dé ìlú òyìnbó àbí London ni, tó o dẹ̀ gbéwèé wọlé, ìwọ brọ́dà mi tó o gbéwèé wọlé, má ba ìwé ẹ jẹ́. Ọ̀nà wo ló fi ní ba ìwé ẹ jẹ́? Má tẹ̀lé group tí ò dáa, má tẹ̀lé ẹni ẹlẹ́ni, má tẹ̀lé àwọn you just see them pé àwọn náà ti gbé pàǹpà sọ́run, wọn lórúkà, wọn lo gold, ó fẹ́ tẹ̀lé wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn nu ò níwèé o, odùdẹ̀ náà ṣe. Ìwọ dẹ̀ gbé green card dání, wọ́n á máa wá tàn wọ́ tó wọ́n mọ̀ yìí pé ìwọ pẹ̀lú ìwé tó ní, ó láwọn kọ́kọ́ tó lè ṣe táwọn ò lè ṣe. Tó bá ti fẹnu kó, o ti fẹnu kó jábì nìyẹn o. Ìwọ ni wọ́n máa trace social security ẹ. They are nowhere to be found, but they can still find. Ó kàn máa pẹ́ ni, torí ìwọ ìka ẹ mẹ́wẹ̀ẹ̀wá tó ti gbà àti social ẹ, ó ti ń trace ẹ. Tó bá fẹ́ gba phone, wàá lo social ẹ. Tó bá fẹ́ ṣe anything, kódà tó bá jẹ́ tax ID ló gbà, they will follow. Tax ID is just like social security ni BNN àbí kílẹ̀ ń pè ní Nàìjíríà, just exactly like that ni mo fi support kìíní yẹn.